Fooling who? That is why tẹ́mi fi ń pe àwa tá a jẹ́ tiwa, àwa tá a jẹ́ Yorùbá, that this is the right time for us now to get our acts together, ká form security lọ́wọ́ ara wa. Dídé tí Ìgbòho dé yìí, ìdùnnú ló jẹ́. Ọdún àwọn èèyàn ní kó lọ rest, kó lọ ṣe tó bá lóun o, kì í ṣe dandan kí Ìgbòho wà physically present. He can help us coordinate àwọn tí wọ́n dé, gbogbo àwọn tí wọ́n mọ̀ pé àwọn ní agbára. Oníkálukú ni kó wá. Ṣé ẹ ti gbé Èkìtì parapọ̀ rí ní gbogbo Kírìjì? Òun ló ṣe jẹ́ pé no victor, no vanquish lọ̀rọ̀ yẹn. Yorùbá parapọ̀ lélẹ́yìí gbọ́dọ̀ jẹ́ láàrin wa. Àwa la máa gbára wálẹ̀ o. Láì ṣe yẹn, bó ṣe máa ṣe náà ṣe ń ṣe yìí o. Mo rí nínú comment kan tẹ́nìkan sọ pé, "Believe Nigeria saying we are on top of it at your own peril." Ìjọba bá sọ fún wa pé ẹ má worry, à ń wá nǹkan ṣe sí, ẹ má gbọ́ ti ìjọba o. Àfi káwa Yorùbá get ara wa together, ká múra wa, ká ṣòwò ara wa lóṣùṣù ọwọ̀, ká lè ṣẹ́gun. Mò ń pariwo tó ẹ wá wo láti ọ̀sẹ̀ tó kọjá mo ti bẹ̀rẹ̀. Àwa làwa máa ṣera wa lọ́kan. Tógìrì bá lanu, aláǹgbá wọbẹ̀ o. Wọ́n yìí máa ṣe náà ṣe ń ṣe. Kwara náà sì mean báyìí. Lẹ́yìn Kwara, ìlú wo la mọ̀ tí wọ́n ń bọ̀ ní kọ́ ilẹ̀ Yorùbá? Wọ́n fẹ́ finish Kwara yẹn tán pátápátá, kọ́sẹ̀ wà tún wá ìlú tó súnmọ́, which is like Ọ̀ṣun, like Ọ̀yọ́, bí Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Ìbàdàn tàbóṣogbo lọ́ṣun. Àwọn kọ́ ilẹ̀ Yorùbá, they are coming now. Kí ni preparation àwa Yorùbá fún wọn? Ẹ̀yin ọba wa, ẹ̀yin àgbààgbà wa, kí ni ìdíra sílẹ̀ tá à ń ṣe? Kí ni is there any program táwa Yorùbá ń ṣe láti fi gbígbára wálẹ̀ yẹn gangan ní paramount and primary objective now? As a matter of urgency, oníká treat ẹ̀. Ó lè mi ń pariwo fún agbára tèmi ní ni mò ń ṣàyà agbára ká kí n fi media mi pè wá. A lè ti sùn ká jí. Ojoojúmọ́ làwọn èèyàn display oògùn lójú lórí social media. Ojoojúmọ́ làwọn èèyàn polówó ara wọn lórí social media. Why don't you translate all those your power sí ìgbára ẹni lẹ̀ lórí lọ́wọ́ Fúlàní? Kò sí solution jù yẹn lọ pé àfi ká fira wa ṣọ̀kan, ká fìmọ̀ wa ṣọ̀kan. Ìjà láàfáà ní ẹni tó lágbára, ìjẹ́ pásítọ̀ ní ẹni tó lágbára, ìjọ oníṣẹ̀ṣe ní ẹni tó lágbára. Kó sí tó burú o, wọn ò fẹ́ sí tó o. Kó ní kálukú lo agbára ẹ̀ láti gba ìran yìí sílẹ̀ nínú ogun Fúlàní. Tá a bá ṣe bẹ́ẹ̀, mo wo program àwọn Rufai kan ní àárọ̀ yìí ní Channels kan ní àbí TVC àbí kí ni channel wọn, Channels àbí Arise, ní Arise. Rufai sọ pé ṣé kóun má tọ̀ wọ́n, ó nírú ẹ̀ tó sì máa ṣẹlẹ̀. Wọ́n jí òpè ní Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kọ́. Ó ní àdúrà òràn mọ́, ó ní àdúrà òràn mọ́. Àwa la máa gbára wálẹ̀. Ṣé mọ̀gbà tí ọ̀gá DSS tó lọ ń gbà yẹn ti fẹnu ẹ̀ sọ ó ní kálukú ní kó gba rẹ̀ lẹ̀? Awólọ́wọ̀ dẹ̀ sọ kó tó kú pọ́mọ Yorùbá ló máa gbára wọn lẹ̀ tó bá tásìkò. Àsìkò yẹn ló tó yìí o, àsìkò yẹn ló tó yìí. Ṣe ní negligence tí àwa Yorùbá ń ṣe, I don't care attitude tó wà lọ́wọ́ àwa Yorùbá, ibi máa máa padà já síre o. Ibi tó máa máa kò tí ẹ̀ yẹ ká kò tí ẹ̀ ṣe ń gbọ́. Nígbà tí àwọn jagunjagun tòótọ́ tòótọ́ nílẹ̀ Yorùbá tí wọ́n mean business, àwọn jagunjagun tòótọ́ tòótọ́ nílẹ̀ Yorùbá, nígbà tí wọ́n mean business, tí wọ́n get àtàrà wọn together, wọ́n máa fèsì Fúlàní, wọ́n máa ṣẹ́gun. Ìgbà àkọ́kọ́ kọ́ rèé o ní Fúlàní máa gbógun wọlé Yorùbá o. The same Ìlọrin yìí, the same Ìlọrin yìí náà ni.
Lógún yẹn ti bẹ̀rẹ̀ sílẹ̀ Yorùbá. The same Ìlọrin, ṣé history kan ló repeat rẹ̀ yìí ṣá? The same Ìlọrin, Ààrẹ Ọ̀nà Kakanfò, ìbòlẹ̀ bọ́rọ̀ dì? Sunday Igboho, kí ni ká ṣe? Gbogbo ẹ̀yin alágbára alágbára, kí ni solution? Ogun ti dẹ́kùlé, ó ti ń kanlẹ̀kùn already. Kọ́lọ́ ńlá wà ń bẹ̀ ni. Àwọn nǹkan tí mo gbọ́ yẹn ò ṣe é gbọ́ sétí. Àwọn military, the same thing tó ṣẹlẹ̀ nílọrin, ṣé ẹ rántí pé ó ti ṣẹlẹ̀ ní Gángan rí? Nígbà tó ń rí pé gbàrà tó ń rí pé wọ́n ti lọ invade ilé Ìgbòho báyìí, ọjọ́ yẹn, ọjọ́ kejì ni wọ́n lọ pa wọ́n nípakúpa mọ́ Gángan. Adẹ̀rẹ̀ àwọn tó escape tí wọ́n sáré lọ sí police station tó lọ report, bóyá Òkè Ọdẹ àbíbí kan pé police station yẹn bá kan létí Gàngàn yẹn náà, tó lọ sọ táwọn ọlọ́pàá ní ẹ máa ní sọ àwọn bọ̀ sí. Wọ́n pe ọlọ́pàá títí tí ọlọ́pàá láwọn òwe epo táwọn fẹ́ rà sínú mọ́tò wọn ò wọ́ǹtì táwọn ẹni yẹn pa wọ́n tán tán ṣe wọ́n léṣe tán tán lọ tán, ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ dé náà tó yọjú. Ṣé ká sọ pé agbófinró wa náà wọ́n lọ́wọ́ náà tó ń ṣẹlẹ̀ ni? Ẹ̀kọ́ tí ń fojú mímu hàn ti pẹ́, but ǹjẹ́ Minister for Defence, ǹjẹ́ ẹ ready láti investigate àwọn wo gan làwọn kọ̀dá tó ti wà nù rẹ̀ sí tó ti dàpọ̀ mọ́ rẹ̀ sí àwọn wo? And not until when you people fish them out, this is how vital secret will be leaking out. Brigadier General wà ní distress, ó ń pe station, ẹjọ́ ọmọ wà bí báyìí o, kó ti mọ̀, kó ti má sọ pé bí báyìí ló ń wà. Bí ó bá dẹ̀ sọ gbóná mọ̀ helicopter fẹ́ wá, ó call for rescue operation, rescue mission, pé wá o, mo wà bí báyìí, bá ń gbé helicopter wà gbé mi. A whole brigadier general, wọ́n dẹ̀ leak secret yẹn fáwọn Fúlàní tó ń wá ibi báyìí ló wà, ẹ̀ lọ bá dédé ibi báyìí. Àwọn yẹn dẹ̀ lọ́ ká mọ́, wọ́n dẹ̀ gbé e. Ìtìjú ló yẹ kó jẹ́ fún Ministry of Defence, ìtìjú ló yẹ kó jẹ́ fún Nigeria Army. Till tomorrow, nothing was done till now. Ìmí ló tún ti ṣẹlẹ̀ Kwara yìí. That is to say, àwọn tó kú yìí, wọn bá avoid ikú gbóná yẹn fún wọn, ká ní pé ìjọba ológun ti tètè, ok, àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ aburú yẹn tètè gbọ́, wọ́n ti report àwọn fágbófinró. Nígbà kan lẹ́ bẹ̀rẹ̀ tí baálẹ̀ yẹn pèpè, kí ló dé tágbófinró sáré expedite action, kán swing into action, kán tètè wá síbẹ̀ yẹn, wọ́n á ká wọn mọ́ ni. But not after 5, bóyá 5 or 7 hours lẹ́yìn tán ti call fún help náà tó dé, wọ́n wá dé tán, wá halẹ̀, wọ́n gbé wọn halẹ̀ kiri, gọ́ọ̀mẹ̀ntì deploy army síbẹ̀. At what time? Gbà wo làwọn yẹn pèpè? Gbà wo náà dé? Ta ló yẹ kó pàṣẹ pé kí wọ́n release àwọn troop níbẹ̀ yẹn? Kí ni tó ṣẹlẹ̀ táwọn troop yẹn ò ṣe tètè dáhùn sí distress call? Gbogbo nǹkan yìí ló yẹ kí Ministry of Defence kan ṣiṣẹ́ lé lórí. Mo gbọ́ wípé àwọn Amẹ́ríkà wọ́n ti kó troop dé. Ṣebí tán bá jẹ́ kán operate ni, ṣebí bí tán bá fẹ́ kán dé náà máa dé, ṣebí bí nǹkan tán bá fẹ́ kán rí náà máa rí. Àbẹ́nìkan mọ̀ ju èèyàn kan mọ̀ ṣọ́jú yẹ ọ̀ṣọ̀ lọ. Ṣáré tó mọ̀ yẹ ọ̀ṣọ́ jọ̀ṣọ̀ lọ ju yẹ ọ̀ṣọ́ jọ̀ṣọ̀ fún rẹ̀ lọ. Tẹ́ bá rántí níbi 2011, nígbà ayé Goodluck Jonathan, no, 2014, 2014 ni, 2014 ni, 2014 ni, 2014 ni tí mi bá ṣe, tí àwọn Fúlàní yẹn táwọn àwọn kìíní wọlé, àwọn Boko Haram náà tẹ̀fẹ́ bá wa ṣẹ́gun wọn gbà náà, tí àwọn France àtàwọn foreign countries míì kó àwọn àmì wọn wọlé, tí wọ́n ṣe meeting pé tílẹ̀ bá mọ́ lọ́la, tó bá ti dòru, a máa lọ gbogbo wọn, a máa choke wọn pa ní àwọn nǹkan tá a máa release on here.
Nígbà tó máa tásìkò, wọ́n bá gbogbo àwọn Boko Haram, wọ́n fi nǹkan, wọ́n fi nose mask bomú lọ ní trout. Ta ló leak secret? Àwọn yẹn padà sílùú wọn gbé tó ráyè lè ń tọra wọn Nàìjíríà ni, because some people are benefiting from these problems. Àwọn kan benefit directly from it. Ẹ̀mí ẹlẹ́mìí tí ò jọ wá lójú Nàìjíríà, tó yẹ kó rí bẹ́ẹ̀? And that is why tó fi jẹ́ pé everybody sọ pé that one Nigeria is no more working. The best thing is for everybody to go on his own way. Bá a ṣe ń bá lọ yìí o, ṣé wọn ti fẹ́ dá tribal war sílẹ̀ báyìí? Ṣé wọn ti fẹ́ dá sílẹ̀ sódà èèyàn 75 kan sin wọn àtẹ̀gò? Àìmọye, àìmọye, àìmọye tó ti, àìmọye àwọn tí Christian tó ti sin lọ bẹ́ẹ̀, àìmọye churches tó ti sin wọ́n bẹ́ẹ̀, àìmọye mọ́sálásí tó máa lọ pa wọ́n. Ìjọ yídì tí yídì tí ẹ̀ worst, ẹ wo bẹ́ẹ̀ ló ṣe máa tó ní yídì ní north. Yídì north bíi Mẹ́kà ni. Ordinary jímọ̀ wọn bí yídì tí wá bí ni. Wọ́n máa lọ pa wọ́n mọ́bẹ̀ yamayama, nothing will happen. Wọ́n á pariwo, apanumọ́ náà ni. Àìmọye mass burial tó ti lọ Nàìjíríà yìí, nothing happens. Is this how we are going to be repeating all these assiduous deaths? Àwọn kú tí ò ṣe gbọ́ sótí. Àbí ìgbà téèyàn bá ń sin, tó ń sin èèyàn 100, èèyàn 50 ní community kan ṣo lẹ́ẹ̀kan ṣo? Kò sí kan tá a máa ṣe ju pé àwa làwa máa wá gbáradì. Yorùbá, àwọn níbẹ̀ yìí náà kàtàn, ẹ wo àwọn ajagunjagun àtijọ́, wọ́n ń gbáradì ní àtobìnrin wọn o, àtọkùnrin wọn gbọ́n la gbọ́tàn wọn. Obìnrin ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, Queen Amina, Ìyálóde Fúróyè Tinubu, àtàwọn obìnrin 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 bẹ́ẹ̀. Àìmọye, àìmọye, àìmọye àwọn obìnrin tó jẹ́ Amazon, àìmọye àwọn ọkùnrin tó jẹ́ heroes ni wọ́n. Ògèdèǹgbé Agbógungbòrò, Lísàbí l'Abẹ́òkúta, àtàwọn míì, àtàwọn míì, àtàwọn ńláńláńlá bẹ́ẹ̀ tá à ń gbogbo agbórúkọ wọn. Wọ́n cooperate ni o, wọ́n cooperate. Tí ò bá ti sí cooperation láàrin àwa Yorùbá, mo tún tún sọ, n tó ń ṣẹlẹ̀ yìí ló máa máa ṣẹlẹ̀ sí wa o. Fúlàní a máa wọlé freely, wọ́n á dẹ̀ máa lọ gbé. Torí ẹ̀ làwọn náà ò ṣe fẹ́ kẹ́nu wá kò. I've been shouting this unity, unity, unity of a thing, lórí religion ni o, lórí ethnic ni o, lórí èmi jù owó jù mí, ká bury hatchet wa. Let us come together. Kí ni Yorùbá fẹ́ ṣe as a matter of urgency? Kí la fẹ́ ṣe káwọn ẹni iye pa Yorùbá pakúpa mọ́? Àwọn tẹ́rí tán pa yẹn, ẹ lọ káyé population Yorùbá tó wà nù wọn. Àbí Yorùbá kọ́ ló ní Kwara? Yorùbá kọ́ ló ní Ìlọrin? Ẹ jẹ́ káwa náà ká dìde. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, ẹ̀yin lọ́balọ́ba wa, àsìkò ìjà kọ́ leléyìí. Àwa youth, àsìkò ìjà kọ́ leléyìí. K'anybody má rẹ̀ nìkan pé ilé ẹ̀sìn tó ń sí, ẹ gbàgbé ẹ̀sìn, ẹ jẹ́ kájọ papọ̀, kájọ tètè. Àní rírú ẹ o, àní rírú ẹ o. Ẹ mọ̀ ya abúlé tó wà l'Abẹ́òkúta yìí nìkan, ká tó sọ pé Ogun State. Ẹ mọ̀ ya abúlé búlé búlé tó yí Ọ̀yọ́ State po. Ẹ mọ̀ ya abúlé tó yí Ondo State po. Ẹ mọ̀ ya abúlé tó yí Èkìtì State po. Ẹ mọ̀ ya abúlé tó yí Ọ̀ṣun State po. Àwọn community yẹn náà kọ́ lọ target kan tó wọ main ìlú. Gbogbo àwọn abúlé làwọn èèyàn ti sá lọ tán. Ṣé bá ṣe máa máa wò ni? Èmi fẹ́ pariwo síta fún wa ni o pé nísìn káwa Yorùbá wá nǹkan ṣe. Ìyẹn gangan ló kọ́kọ́ kàn wá ná. Báwo la ṣe fẹ́ gbára wa sílẹ̀? Gbogbo àwọn tó ń pa yìí, àwọn aráàlú Sunday Igboho sáà ni, àbáwọn aráàlú Ẹ̀kọ́? Aráàlú ẹ̀ la jẹ́ l'Abẹ́òkúta, aráàlú ẹ̀ làwọn Ìjẹ̀bú jẹ́, aráàlú Ìgbòho ni gbogbo àwa tá a jẹ́ Yorùbá, àwa tó represent nìyẹn ni wọ́n ń pa àpàkùpà yìí. Kí ni ká ṣe?
Kíjọba bá wa wá àwọn wo ni wọ́n wà nínú àwọn army, ni wọ́n wà nínú àwọn agbófinró wa tí Buhari ti plant síbẹ̀, kan bá wa yọ wọ́n dànù síta. As a matter of fact, they should all be arrested. There are a lot of things tán lè ṣe tán lè fi wá wọn jáde, a lot. Àwọn náà tú gbogbo àṣírí tẹ́rí tó ń tú ìyá wọn ní kó jẹ́ sínú uniform tán wà. Buhari kó wọn kiri ni, ó plant wọn kiri ni. Tọ́ba ti láwọn repentant báyìí, ó kó wọn lọ bẹ̀ ni, and he doesn't care. Wọ́n ń pa àwọn èèyàn pàkópa, doesn't move him. Àwọn videos yìí, mo fẹ́ ká wò wọ́n, káwa náà rí tó ń ṣẹlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Nínú bí nǹkan ṣe rí káàkiri láti bá bàbá wa kan pàdé. Ògbókù àfáà ni wọ́n láti ilẹ̀ Ọ̀yọ́. Ìlà tí wọ́n kọ́ sójú ó ṣàfihàn wọn pọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, ṣùgbọ́n mo rí pé Ọ̀yọ́ ni, torí Ọ̀yọ́ yìí sábà fa bàmú bàmú yẹn ló jẹ́ mọ́ tí wọ́n gbé sí Ògbómọ̀ṣọ́ bọ̀ wọ́n á lè pọ́ mọ́ Ọ̀yọ́ ni wọ́n, àfáà sì ni wọ́n. Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń rí fídíò wọn lórí ayélujára. Mo rí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, sọ̀rọ̀sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn tá bá sọ̀rọ̀, ẹ ti mọ orí èèyàn tí wọ́n jẹ́, ẹ ti mọ orí èèyàn tí wọ́n jẹ́. Bọ̀ ọ̀rọ̀ kan bẹ tí wọ́n sọ tí mo fẹ́ correct wọn lé lórí. Àìsọ pé èèyàn fẹ́ correct àgbàlagbà ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n níbi tí wọ́n sọ̀rọ̀ lọ́hùn, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí pé tí wọ́n sọ ń bẹ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Fọ́nrán fídíò kan tán ṣe tí wọ́n ti sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀, ẹ ti kọ́kọ́ gbọ́ náà kẹ́ wo tí wọ́n fi qualify Awólọ́wọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ àárín yẹn.
Níjọ Awólọ́wọ̀ tó ti jẹ, tó bà gbogbo ẹ̀ jẹ́, tó da gbogbo ẹ̀rú, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dàrú báyìí, Awólọ́wọ̀ ló dàrú. Ẹjẹ́ abẹ́rẹ́ níjọ Awólọ́wọ̀ ti kú ò, níjọ táwólọ́wọ̀ ò ti sí láyé mọ́, ààyè wọn lọ́mọ rẹ̀ ní ìmú lẹ́yìn rẹ̀. Lóòótọ́ Ọyọ Adéyẹmí kejì orí yọ lóòótọ́, ọmọ Adéyẹmí ń pa ọmọ Adéyẹmí tó yọ ń jọ̀hún, ọsọ ọba padà lẹ́yìn ìgbà wọn tó lo 50 ọdún àtọdún 2. Ọmọ Adéyẹmí ń bẹ ní Canada, ọmọ Adéyẹmí ó ń ṣe rẹ́pù lọ. Awólọ́wọ̀ tó yọ Adéníran, Awólọ́wọ̀ tó yọ Adéyẹmí kejì, gómìnà wo lọmọ rẹ̀ ṣe? Gbogbo iléeṣẹ́ Tribune jọ ń dàmọ́ Coca-Cola wọn tí wọ́n fi jalè dà. Owó wọn tó kọ́ pé àwọn àfa wọn wà tí wọ́n jẹ láti wọn tí wọ́n jẹ ọ sọ fẹ́ni tọ́rọ yín sẹ́ ọwọ́ sọ tó ti ṣe fún lu Ọ̀yọ́ Aláàfin rí. Ẹ bá bá dójú ẹ̀ kún lu ìfún àná pẹ̀lú ògùn Ọlọ́run ànípẹ́ nìkan kan sí tọ́yọ̀ Ọ̀yọ́ owó tó a sì gbẹ̀tọ̀ wa. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ pé nígbà àwọn ń jà, ta ní ń jà? Ta ló sọ fún ọpọlọ àfihàn àtàlájà mọ̀sọ́rọ́ ń jà? Ta ló sọ fún níjọ́ tá a fẹ́ ṣe kíní ìmáàmù, níjọ́ tá a fẹ́ ṣe kíní ìmáàmù lọ́yọ̀ọ́, ta la rí Ó ní wọ́n tó ń pé.
Inú mi dùn dáadáa wípé tí wọ́n sọ pẹ̀lú Awólọ́wọ̀, wọ́n ní Adéníran àkọ́kọ́, Adéyẹmí Aláàfin àkọ́kọ́, àwọn bàbá Awólọ́wọ̀ ni wọ́n rọ̀ lóyè. Wọ́n wá ń jẹ́ ọmọ yé wa wípé rírọ̀ lóyè táwọn Awólọ́wọ̀ rọ̀ Adéyẹmí Aláàfin lóyè, wípé sẹ́yìn pé gbogbo àwọn ọmọ Adéyẹmí ló padà ga tá gbòǹgbò nínú ayé, pé ọmọ rẹ̀ sì padà wá jọba tó sì tó lò 52 years kó tó kú. Bẹ́ẹ̀ lára àwọn ọmọ rẹ̀ ní Canada, lára wọn káàkiri ìlú òyìnbó, àrí wọn ní ọ̀nàrẹ́bù, wípé ọmọ Awólọ́wọ̀ mélòó ló dé èèyàn lókè ìpẹ́. Ìlú tí bàbá yẹn sọ̀rọ̀ lọ́nu pé Awólọ́wọ̀ gan tó ń gan ráyé lò. Inú mi dùn gan fọ́rọ̀ tí bàbá yẹn sọ, tí wọ́n ń pè Yorùbá òun lẹ́rí wọn. Yorùbá dẹ̀ máa tún sọ àwọn àlàyé kan, wọ́n ní ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́, ọmọ àtìró, ọmọ àtìró tó ní kí wọ́n ra bàtà fún ìyá òun, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, wọ́n wàá ṣàlàyé bàtà, irú bàtà tí wọ́n rà fún ìyá rẹ̀. Ọ̀rọ̀ sì ló bọ̀rọ̀ wá tàfi bọ́kà lẹ́nu ọ̀ká, ọ̀ká ìdédé ìjọka, ẹran tó jọka ńlọka jẹ. À á ṣàlàyé ẹ̀ fún yín lónìí. Ẹ mọ ọ̀rọ̀ ẹ̀dá t'Awólọ́wọ̀ jẹ́ sí ìran Yorùbá. Ẹ wàá wo kí ni pátáwólọ́wọ̀ kó lórin àjò ilẹ̀ Yorùbá àti kí ni pa tí àwọn Aláàfin, ìran Aláàfin, ìran wọn, ipa wo ni wọ́n kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Eléyìí tó pé afojúrí, àbẹ́lẹ̀ tá a gbọ́ nínú tàn, àbẹ́lẹ̀ tá a fíìlì fúnra wa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ olù báwa dáṣẹ́tò, púpọ̀ nínú wọn náà ó rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sọ sábẹ́ àríwísí ibi t'Awólọ́wọ̀ ti jẹ̀bi àti ibi tó ti jàre nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́, bàbá, mo rí pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, tọ́rọ̀ bá ka ilá ẹnu, a máa gbé yín púpọ̀. Níjọ́ tọ́lọ́run bá ti ní pé kí spirit ó gùn yín bó ṣe gùn yín tẹ́ fi fẹ́nu sọ̀rọ̀ yìí, ẹ má máa padà lọ máa sọ̀rọ̀ tó bá jọ́rọ̀ ẹbí àbí ìran mọ́, kẹ́ má bàa máa ṣìṣe. Ọlọ́run bá òní jẹ́ ṣìṣe, ẹ̀ sì ní sísọ. Kì í ṣẹ̀yin nìkan lẹ́ máa wí nílẹ̀ Yorùbá o, ẹ mọ̀ jẹ́ parọ́ tàn yín jẹ. Kì í ṣẹ̀yin nìkan lẹ́ máa wí, bẹ́ẹ̀ ṣe máa sọ tó làwọn èèyàn ṣe máa gbọ́ tó. Awólọ́wọ̀ tẹ̀ ń wò yẹn, ipa táwólọ́wọ̀ kó nínú ilẹ̀ Yorùbá, Adéyẹmí Aláàfin gan jàǹfààní nínú rẹ̀. Aláàfin àná àbí Aláàfin àná sọ pé àwọn òṣèkọ́ ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ wọn, ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jọ ti ṣàwáwù Tádéyẹmí Aláàfin tàná tí ò bá jẹ àǹfààní, àbí ìran Aláàfin kan wà tí ò jẹ àǹfààní nínú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀. Ìṣe ìlú nìdàlú, gbogbo ẹ̀yà tí ń bẹ lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá ló mọ irú ìran táwọn ará Ọ̀yọ́ jẹ́, a sì mọ ìhà tí Ọ̀yọ́ Aláàfin kọ sílẹ̀ Yorùbá láti ìgbà ìwáṣẹ̀ títí dàkókò tá a wà yìí. Ọ̀yọ́ kì í gbèjà ilẹ̀ Yorùbá o. Mo fẹ́ kẹ́ lọ mọ̀ lónìí, torí ẹ̀ ní gbogbo tẹ́rí tí ń ṣẹlẹ̀ sí ilé ní fi ń ṣẹlẹ̀. Ìran bàbá ńlá yín kan ò gbèjà ilẹ̀ Yorùbá rí, àfi tẹ́ bá tó dákún wàhálà ilẹ̀ Yorùbá. Ẹ lọ ka ìtàn Ọ̀yọ́ eléyìí tí Reverend Johnson sọ láwọn bí ìkọlù tó ṣe fúnlẹ̀ Yorùbá. Kí ló fa ogun Lísàbí? Ṣé kìí ṣe ìran Yorùbá ní Ọ̀yọ́ múlẹ́rú ni tí ń gbàsákọ́lẹ̀ lọ́wọ́ wọn, káwọn àrùn Ẹ̀gbá tó yarí páwọn ò bá wọn àwọn sàsákọ́lẹ̀ mọ́, kó tó di woro sí woro láàrin àwọn àlàrí Aláàfin pẹ̀lú Lísàbí, tọwọ́ àwọn ará Ẹ̀gbá fi tẹ ìlàrí Aláàfin. Àbá sọ pé àwọn ìran Ẹ̀gbá ìṣe ìran Yorùbá.
Ṣé ìran Tápà ní ìran Ẹ̀gbá? Ṣé ìran Gàmbàrí ni wọ́n? Ṣé Fílàní ni wọ́n? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ṣe dojú ìjà kọlẹ̀ Yorùbá lọ́nu. Bẹ́ẹ̀ ṣe dojú ìjà kọ ilẹ̀ Yorùbá nù láì mọye ìgbà. Gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, kápẹ́ bí irú ẹ̀ ní ni wọ́n mú àwọn ọlọ́jà tí wọ́n fi jọba, kápẹ́ irú ayé ìgbà yẹn ni Kakanfò tó wà bẹ́ẹ̀ lẹ́nìí ẹ̀ tí yóò ti bọ́ sójú ogun, yóò ti gẹ̀ẹ́sìn lọ kó wọn, yóò ti lọ fogun jà wọ́n, jà àwọn ọlọ́jà. Gbogbo táwọn bàbá yín dánwò nù tẹ́ ẹ̀ fi ń pera yín láṣáájú ńlẹ̀ Yorùbá, ẹ̀ ń terrorize àwọn èèyàn, ẹ̀ wá lẹ́yìn láṣáájú. Ṣé ẹ̀ mọ̀ pé Boko Haram ló lórí Nàìjíríà lónìí ni? Dọ́gbẹ̀n terrorist ní tẹ́ dánwò ń gbà yẹn, ẹ̀ kó ọmọ àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ẹ̀ tà wọ́n sóko ẹrú, àwọn bàbá yín fi ń sọlá. Ṣé ẹ̀ pé àwọn èèyàn gbàgbé ni? Àwọn èèyàn gbàgbé. Lẹ́yìn ẹ̀ wọ́n sọ̀rọ̀ pé ọmọ Awólọ́wọ̀ wo ló soríire? Ẹ mọ iye oríire tí bẹ́ẹ̀ ló ń lé Awólọ́wọ̀ ni. Ṣé torí pé àwọn ọmọ wọn ò ṣòṣèlú? Ọmọ mélòó l'Awólọ́wọ̀ bí? Ẹ bá ń bèrè, ọmọ mélòó l'Awólọ́wọ̀ gangan fúnra lára rẹ ló fo kóòdì rẹ bí ní bàbá bí? Kì í ṣe ìyàtọ̀ sábìyàmọ́ rẹpẹtẹ. Ìran wọn ò ní interest ní òṣèlú mọ́ ni, torí ọmọ ó máa ní nǹkan táwọn ìran ẹ̀yà kọ̀ọ̀kan máa ń wò pé ah, níta bàbá àwọn ti jìyà lé lórí, kò nídìí káwọn ọmọ dààmú ara wọn lé lórí mọ́. Nígbà tẹ́yìn dé, tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu nínú mọ́sálásí, tẹ́ sọ pé ẹ àwọn ìran Awólọ́wọ̀ wo ní ló jèrè òṣèlú. Táàbà tún wá kà á, vice president ti tàná, Yẹmí Ọ̀ṣínbàjò, àná Awólọ́wọ̀ ni, àrọ́mọdọ́mọ Awólọ́wọ̀ ni Professor Yẹmí Ọ̀ṣínbàjò fẹ́ sínú ilé. Mrs. Dọlápọ̀, ìyàwó bàbá Yẹmí Ọ̀ṣínbàjò, àrọ́mọdọ́mọ Awólọ́wọ̀ ni. Tẹ́yìn wá bọ́ta, tẹ́yìn sọ ìyìn Awólọ́wọ̀ wo, èrè wo ní kíní kan. Tribune ò sì parẹ́. Tribune tẹ́yìn sọ pé Tribune ò parẹ́ o. A sì ń ka Tribune dọ̀la bàbá, à ń ka Tribune, à ń ka dọ̀la. Ẹ wá jẹ́ kí wọ́n á sọ nǹkan kan fún yín tẹ́ ẹ mọ̀ nínú èrè tí ilẹ̀ Yorùbá jẹ jù lénìí, láwọn nǹkan ribiribi tá à ń rí tọ́ka sí làwọn sẹ́tà Awólọ́wọ̀ sí kalẹ̀. Gbogbo àwọn tó wà National Assembly lẹ́yìn tẹ́yìn ń pariwo, gbogbo àwọn president tèní, gbogbo àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo pátá ló jàǹfààní Awólọ́wọ̀ náà lọ ẹ̀kọ́ ọ̀fẹ́ Awólọ́wọ̀. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo wọn, torí pé àwọn kan jẹ́ èrò tó lọ́ọ́ fi sáwọn lọ́kàn sí ìran tiwọn làwọn fi ń hùwà lójú kẹ́ máa rò bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀yin jókòó tẹ̀ sọ̀rọ̀, ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ́yìn náà kà, gbogbo yín lẹ ní asẹ̀sẹ̀ kọ́ ọ̀fẹ́. Àwa tòní tó dá àwọn gbìjà Awólọ́wọ̀ yìí gan ló yẹ ká máa jà pé àjàǹfààní Awólọ́wọ̀ tó yẹ ká máa fara ya. Gbogbo ẹ̀yin ìgbà náà lọ́ọ̀tẹ̀ jàǹfààní Awólọ́wọ̀ rí, táwọn bàbá yóò sì padà dúró ta Awólọ́wọ̀, àwọn bàbá yìí dúró tì í. Tẹ́yìn wá bọ́ta lẹ́ni tẹ́yìn wá fi ń ṣe wá sí ní ike àwọn ọmọ gíní kan honorable odidi vice president lọ́kọ́ lànà Awólọ́wọ̀, odidi vice president Nàìjíríà, àbí kí tó wá ní? Ẹ má máa fojú ànáwó kúdẹ́tì, ẹ má fojú ànáwó kúdẹ́tì o. Bàbá Awólọ́wọ̀ ìṣègbà arítẹ̀lẹ̀ máa fi táyé ńlẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ. A máa àwọn àkàndá èèyàn tọ́lọ̀ ń taari sílẹ̀ Yorùbá tí wọ́n sì kópa ribiribi. Bígbà tí ẹ̀ máa ń dákọ̀ Ọ̀rúnmìlà ni number 2 tó dákọ̀ Odùduwà, number 3 tí wọ́n mẹ́ṣà Awólọ́wọ̀. Àwọn mẹ́tàtà tẹ̀ ń dárúkọ yìí ni wọ́n ní ipa ribiribi tí wọ́n kó ní ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹ sọ Aláàfin kan tí ipa ribiribi rẹ̀ bẹ́ ńlẹ̀ Yorùbá lẹ́yìn tá a máa rí dọ̀la wípé òun ló gbà wá lọ́wọ́ wàhálà yìí, òun ló ṣe eléyìí tá a fi rí tí gbogbo ẹ fi dá. Ẹ sọ Aláàfin kan, ẹ sọ Aláàfin kan. Eléyìí tí wọ́n á ń jọ ẹ̀yìn lójú, ṣé kìí ṣe odidi gọ́vnọ̀, former gọ́vnọ̀ wọn ní odidi ọba Àbàdàn, ọba Àbàdàn tòní, odidi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ ni tí irú rẹ̀ ò ṣẹlẹ̀ nínú tán lẹ̀ Yorùbá.
Kí odidi gómìnà dọba ìlú, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Ọba Ìbàdàn, kí wàá ní tẹ́ fi ń proud ní Ọ̀yọ́, tẹ́ ń pọ́nlé àwọn Adéyẹmí, wọ́n jọba, wọ́n lò 52 years, àìmọye tí tẹ́ ń pọ́n lẹ́nu tí ò nítumọ̀. Gbogbo tán fi ilẹ̀ pátá tán fi irọ́ kójọ náà kọ́ ni ọgbẹ́ ń túká lójoojúmọ́ tá à ń rí yẹn ni. Ẹ̀ tó lé yín lọ́yọ̀ọ́, ẹ̀ bá máa ẹ̀ má tó lé yín lọ́yọ̀ọ́, ẹ fi lé yín lẹ̀ kó dàrú, ẹ fi lé yín lẹ̀ kó dàrú. Ẹ̀yin náà ni asọ̀rọ̀sọ bótò, ẹ sọ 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 ọ̀rọ̀ lẹ sọ títí tẹ́ fi da gbogbo nǹkan rú lọ́yọ̀ọ́. Ẹ yìí sá kíyèsára bí ọ̀rọ̀ sísọ, ẹ yìí kíyèsára, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ wá ń fi ayé family Adéyẹmí, ẹ fi ń wé family Awólọ́wọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé òdùnwọ̀n tí Adéyẹmí gbé dání nílẹ̀ Yorùbá, tí ìran Aláàfin ní nílẹ̀ Yorùbá ní ìran Awólọ́wọ̀ ní? Ẹ lọ wo dùn wọn yẹn, wò bó ṣe rí. Ta ni wọ́n kọ́kọ́ máa rẹ́kọ̀ọ́ pẹ̀lú? Ta ni wọ́n kọ́kọ́ máa rẹ́kọ̀ọ́ pẹ̀lú? Bàbá, ẹ má wọn sọ sọkúsọ tẹ́ ń sọ yẹn mọ́ o. Àwọn Awólọ́wọ̀ ti ní ìtàn tiwọn, wọ́n ti ṣe dáadáa tiwọn, ayé dẹ̀ ti rí, ayé ti rí, ayé sì ti tẹ́wọ́ gbà á. Èyí ló kù sí lọ́wọ́ lóde Ọ̀yọ́, kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe tún ìwà yín ṣe níwájú gbogbo èèyàn. Mo sọ tẹ́ bá wí pé ẹ bá mọ nǹkan tán pè ní ìtàn tí ìṣe tan awúrúju tẹ́ ń kà lọ́yọ̀ọ́ fúnra yín, tó ẹ pé ẹ mọ̀ tán ni, kò yẹ kẹ́ ẹ máa bọ́ ọ̀tá, kẹ́ ẹ máa sọ̀rọ̀, kẹ́ ẹ máa defend case kankan lórí ìrìn àjò Ọ̀yọ́ Aláàfin. Ó yẹ kí gbogbo yín máa dọwọ́ bojú ni ní táwọn bàbá yín dánwò tá fọlá jiyọ̀ níta gbangba. Wọn fọlá jiyọ̀, kò sí tí wọ́n ṣe. Ẹni tí ò yẹ kẹ́ tẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀. Ẹni tí ó yẹ kẹ́ fi pẹ̀lẹ́ kùtù kẹ́ fi yanjú ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, ẹ̀ yẹn jẹ. Gbogbo tán yẹn lọ́wọ́ alẹ́ Yorùbá náà, Yorùbá àwọn yẹn dákẹ́ ni wọ́n kàn wò yín níran. Tá bá fi gbogbo eyín tá bàbá yín ṣe, tá bá fi san yín tán, ṣe é rò pé ẹ̀gbọ́n àmì tẹ́ wa ó yẹ ká lágọ̀ọ́ ọ̀já gan ó lé yín kó ń bẹ̀ ní kẹ́ padà kẹ́ lọ tún Old Ọ̀yọ́ State yín, kẹ́ lọ àmì Ọ̀yọ́ lé yín, kẹ́ lọ tún ṣe, kẹ́ lọ ro oko bẹ̀, kẹ́ mú lé yín, kẹ́ tún ṣe, kẹ́ padà síbẹ̀, kẹ́ kẹ́bìtì àti ogún ológun. Ẹ̀ wá ń jáde, ẹ̀ wá ń sọ̀rọ̀ jàtijàti lẹ́nu. Awólọ́wọ̀, kí ni Awólọ́wọ̀ dà? Kí làwọn ọmọ Awólọ́wọ̀ dà? Ẹ lọ́wọ́ táwọn ọmọ Awólọ́wọ̀ dà, ẹ lọ wo táwọn ọmọ Awólọ́wọ̀ dà nínú ayé, ẹ lọ wò ó. Àwọn ẹsẹ̀ ń jẹkújẹ ni wọ́n ẹsẹ̀ jàgídíjàgan bí títí yín, ẹ lọ wò wọ́n. Ẹ̀yin wá, ẹ wá tọ́sẹ̀yìn lẹ́nu nílẹ̀ Yorùbá, ojú òtí ẹ̀ tì yín, ẹ̀rù ọba yín, ẹ̀ ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ láì dáa. Ẹ̀yin nìkan ẹ̀dẹ̀ jáde, ẹ̀ ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ láì dáa. Ẹ má tó já gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu yín máa o bàbá. Tẹ́ ẹ bá wọ ẹ̀yìn gbọ́n yín lẹ́gbọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ o, ẹ má dẹrù rẹ̀ wò lásàmọ́ láyéláyé. Ẹ̀ ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ láì dáa. Awólọ́wọ̀ tó yẹ pé wọ́n bá ogún ní ilẹ̀ Yorùbá tá à ń rí wò lónìí, Awólọ́wọ̀ ni. Ọdún èèyàn lè rìn kórí ó mọ́mì ní dispute ẹ̀pá Awólọ́wọ̀ náà láwọn èèyàn tó ṣẹ̀ tí ń bínú, ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ wá condemn ẹ̀ níta gbangba. Àwọn èèyàn kan bẹ́ẹ̀ ẹ̀ lè condemn wọn nítorí dáadáa tó tọwọ́ wọn jáde, ẹ̀ lè condemn wọn. Ìyìn tí ìrẹ́ni náà, ìyìn rí family yẹn Nàìjíríà tó lè condemn Awólọ́wọ̀ fún kankan pẹ̀lú ribiribi táwólọ́wọ̀ dánwò. Ẹ̀kọ́ oníṣẹ́ tí Yorùbá nílẹ̀ ní iṣẹ́ àwọn Awólọ́wọ̀ ni, iṣẹ́ àwọn Awólọ́wọ̀ ni. Wọ́n yìí sọ pé wọn ò ní kùdẹ̀kùdẹ̀ tiwọn, àwọn mistake táwọn náà ṣe mí ní wọn ní. Ṣùgbọ́n tí èèyàn bá yanu sọ̀rọ̀, kì í ṣe torí pé ó ṣe bàbá yín lẹ́fì wa máa sọ̀rọ̀ wọn láì dáa lójú gbogbo àwa yòókù tí ò ṣe bàbá tiwa. Ẹ má dán wò mọ́ o. Bàbá títí yín àti àwọn Awólọ́wọ̀ ló mọ tí wọ́n jọ tú papọ̀ tí wọ́n fi ṣẹ́ra wọn. Níjọ́ kìíní àná, mo ń pàtàkì yẹn láìmọ̀ ìgbà tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí wọn ò ní ìfẹ́ ara, tí ò sí ìfẹ́ láàrin wọn ní etí. Kìíní kan ṣẹlẹ̀ láti bí 70 80, wọn kì ní Mọdákẹ́kẹ́ fẹ̀hónú wọn hàn, wọn èyí dìbò fáwọ́lọ́wọ̀, òun ò ní dìbò fún tọ́lá mọ̀ pé ìyàwó rẹ̀ Ifẹ̀ ló ti wá. Awólọ́wọ̀ sì ní ṣe ti Mọdákẹ́kẹ́ láti Ifẹ̀ ní ó ṣe ṣe ẹ̀rọ òdodo ọ̀rọ̀ bó ṣe fara hàn. Awólọ́wọ̀ mọ̀ pé ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún, kò sì tábà Mọdákẹ́kẹ́ fi wọ́n lẹ̀. Ẹ sì fẹ́ nu yín, Mọdákẹ́kẹ́ sì fẹ́ nu wọn.
Títí tí Mọdákẹ́kẹ́ fi bọ́ ní ogun. Bẹ́ẹ̀ yẹn ṣe máa ń jà tẹ́mi mọ́ nìyẹn. Kì í wá ṣe pé kẹ́ bọ́ta, kì í sì ṣe pé nítorí ẹ̀ náà wọn wá fún àwọn ọmọ Mọdákẹ́kẹ́ lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ rárá o. Bẹ́ẹ̀kọ́ ọ̀fẹ́ bá délẹ̀, wọn ò jọjọ pín ni. Ṣùgbọ́n àwọn aráàlú ló làwọn ò ní ṣe tiẹ̀, tọ́lá àwọn máa pọ̀ ní ṣe tàwọn láéláé. Yes, òdodo ọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé gbẹ̀yìn ṣe rí lọ́yọ̀ọ́ nù? Àfi kẹ́ máa ta àwọn èèyàn. Àfi kẹ́ máa ta àwọn èèyàn. Kí ni Aólẹ̀, kí ni ẹ̀ṣẹ̀ táwọ́lẹ̀ dálẹ̀ ní Àpòmù? Ọmú ọ̀rẹ́ rẹ jáde kúrò lóde Ọ̀yọ́, ọmú lọ sápòmù, ọ̀fẹ́ tàsókò ẹrú. Ọba Àpòmù ìgbà náà wá yarí pé ọ̀rẹ́ rẹ táwọn lè ti ṣòfin gbogbo àwọn ọba pé ẹnìkankan ò gbọ́dọ̀ dán wò mọ́ kó ta èèyàn sóko ẹrú. Wọ́n wá bó Aólẹ̀ ń gi, Aólẹ̀ wá di ọba tán lóde Ọ̀yọ́. Kí ni ó ṣe? Ó ní wọ́n lọ gbé orí baálé Àpòmù wá. Nbọlẹ̀ ti gbọ́rú ẹ̀? Àwọn ará àwọn ìfọlájiyọ̀ táwọn ará Ọ̀yọ́ jẹnu ìfọlájiyọ̀, ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò kó lọ rè gbé orí rẹ wá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn àtàyẹ wà ń bẹ̀ táwọn èèyàn ò gbàgbé. Ṣé bí bàbá rẹ ní àfà? Ṣé bàbá yín ní Aólẹ̀? Àbí bàbá tèmi ní? Ṣé bí bàbá yín ní lóde Ọ̀yọ́? Ọba àwọn olè yín ríru rẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá tó dánrú ẹ̀ wò? Sọ́ba Ẹ̀gbá ló dánrú rẹ̀ wò? Sọ́ba Àjẹ̀bú dánrú rẹ̀ wò? Sọ́ba Ẹlẹ́kọ̀ọ́ dánrú ẹ̀ wò? Ṣé ọba Àràgbìjì dán wò? Àbọ̀bọ̀ ọba Àgùn ló dánrú rẹ̀ wò? Ọba yín ni ẹ lọ gbé orí ọba kan wá. Àwọn ọba àdọ́ yín ni wọ́n náà fi ń sọlá. Ṣé ìtàn fi ń sọlá nù? Ẹ ń gbogbo ọ̀ràn ẹ tàwọn sóko ẹrú, ẹ fi gba gas lamp, ẹ fi gba torchlight lọ́wọ́ òyìnbó, gba díngí. Ṣé ìtàn fi ń sọlá nù? Ó wá dè ní àkàrà wa ó dórí akáyé, àkàrà wa tú epo, ara wa ní gbogbo yín. Ẹ wá ń kanra bí ajá ilé kúkú kiri, ẹ máa gbó bí ajá wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ káàkiri. Kọ́lọ́ ṣàánú yín ni. Ẹ lọ sí mẹ́dọ̀ ilẹ̀ Yorùbá. Àfẹ́ gbogbo kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ káàtó ilẹ̀ Yorùbá la fẹ́ yanjú. Àwa tuntun tá à ń bọ̀ yìí á yanjú rẹ̀. Tẹ́yìn tẹ́ ẹja aṣáájú ò bá lóòótọ́, torí aláìlóòótọ́ ẹ̀dá nìyí. Tó bá pẹ́ lóòótọ́ ni, kì í ṣe irúgbìn tẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ nìyẹn pé Awólọ́wọ̀ tó jẹ́ èèyàn sáwọn ọmọ rẹ̀ jẹ́ èèyàn. Ọmọ Awólọ́wọ̀ wo ni ò jẹ́ èèyàn? Ṣé ẹ fi àwọn ọmọ Awólọ́wọ̀ kọ̀m̀pí àwọn ọmọ bàbá títí? Ẹ fẹ́ fi ìran Awólọ́wọ̀ kọ̀m̀pí àwọn ìran títí? Ẹ̀ ń tara yín jẹ. Ibẹ̀ ní ẹjọ́kú sí ìyẹ́ lẹ́ẹ̀mọ̀ wo ẹ̀ lẹ́yẹ mú dábàá, ìyẹ́ lẹ́ẹ̀mọ̀ wò ẹ̀ lẹ́yẹ mú. Èmi ò ní sọ jù báyìí lọ́nu fọ́nrán yìí. Tó bá wù yín, ẹ yí èrò yín padà lórí ọ̀rọ̀ Awólọ́wọ̀. Tó lọ ti lọ. Bí nǹkan ó ṣe dáa ní ẹja máa wá, ẹja tọwọ́ bọ bí nǹkan ó ṣe dáa. Kì í ṣe ká máa rántí àwọn nǹkan tó ti bàjẹ́. Púpọ̀ náà tó bàjẹ́, ọ̀dọ̀ yín ló ti pọ̀ jù. Ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ yín, ẹ̀rọ tó wá láti Ọ̀yọ́ ó ti pọ̀ jù tá a lè rí correct tán láéláé. Tẹ́nìkan bá rán ròtò ní ẹni kan rántí ẹ̀ lọ́la. Sàbá wọn ṣerú ọlọ́jà tó fún yín nílẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ ó gbadé láti ọdún yìí tó wàrà dégbà, ṣé yóò gbàgbé tán? Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ṣe tí àwọn bàbá yín ti ṣe nìyẹn tí ò dáa, tá à ń sọ fún yín pé kò dáa, kò tún wọn. Èyí ń ṣerú ẹ̀, èyí ń sọ́sọ rú ẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen, ọmọ bàbá Gàdí mọ̀. Bẹ́ẹ̀ ṣe mọ̀, food package òun ni ìta tí mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ̀lé ha nígbà Ramadan, àbí ẹ ní ìnáwó kankan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn. Ẹ kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe o. Ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí. Àti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi, àpò kéékèèké 1 kg ní títí dórí 5 kg fún ẹ̀wà, gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe. Ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán yẹn. Gbogbo information tẹ́ ẹ need láti make a decision ní ó ti wà lórí fídíò yìí. Ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ click website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem.
Ẹ̀yin ènìyàn wa.
Ó ti dójú ẹ̀ báyìí onílẹ̀ Yorùbá lónìí. Gbogbo tá à ń rí ti ń ṣẹlẹ̀ yẹn, títòdé Ọ̀yọ́ àti lè ti ń ṣẹlẹ̀ lọ́nà Ìlọrin, gbogbo ẹ̀ la pátápátá lọ́lọ́wọ́ bá wa pẹ̀tù sí, tí ó wá sí, tí ó lọ ní ìrọwọ́ ọ̀rọ̀sẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n jáde, wọ́n fárígá mórí pé inú wọn ò dùn lórí àbájáde àwọn baálẹ̀ baálẹ̀, àwọn Ọ̀yọ́mèsì, àwọn alágọ́dọ̀yọ́, ọ̀fàgọ́dọ̀yọ́ tí wọ́n fi wí oyè lé wọn lórí lánàá, tàpádé lé wọn lórí, tí wọ́n sì fún wọn ní ọ̀pá àṣẹ pé ẹ̀yin náà lórí ilẹ̀ yín ẹ ti lágbára àti pàṣẹ. Kì í sọ̀yọ́ Aláàfin nìkan ló lágbára láti pàṣẹ lágbègbè yẹn. Ó dùn àwọn ará Ọ̀yọ́ gan, ó dùn wọ́n, wọ́n ṣe ìfapájánu. Ìmí ìfẹ́ lè máa ké láàrin wọn pé kí ni tí wọ́n á ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbàgbé pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Bí àlọ́ bá lọ, àbọ̀ padà bọ̀. Àwọn bàbá mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn náà fi máa sọ pé kó lé òkè sára, kálejò náà sì máa ṣọ́ra sí kó má bàa ṣílẹ̀ tẹ̀. Tí èèyàn bá ń sáwó bàbá rẹ̀ lórùn, táwọn ọba ti jẹ́ ń bẹ̀, àwa ò ní wí, a sì ní sọ. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí lẹ́nu nínú. À ń ṣàlàyé àwọn kankan fáwọn ará Ọ̀yọ́, ṣùgbọ́n kò yé wọn. Mo rí pé Yorùbá ò yẹ ọ̀pọ̀lọpọ̀. Mo ti sọ lẹ́nà, tó bá jẹ́ pé Yorùbá wọn gbọ́ lágbọ́dúnú agbọ́díjú ni, tó ọ̀tọ̀ ní kéèyàn mọ gbọ́ pé Yorùbá ní lágbájá sọ, ọ̀tọ̀ ní kọ́ mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń sọ gangan. Ẹ̀bùn ní èdè Yorùbá gbígbọ́ ẹ̀bùn. Tí Yorùbá bá sọ fún ọ pé rọra ń bẹ̀ o, rọra o, ó yẹ kó o mọ̀ pé ẹni tí ń sọ fún ọ pé rọra ó ti rí danran níbẹ̀ yẹn rí ni. Ṣùgbọ́n àwọn sọ pé àìmọ̀ wọ́rí yìí ń kọjá, kò sí wàhálà, kò ní sí wàhálà, ẹ bá fún kabalẹ̀ apá ipa ọ̀ka. Ẹni tó bá gbọ́n, tó bá pàdé èèyàn tí ń sọ fún pé kó rọra ń bẹ̀ wọn, ọ wàá béèrè pé bóun ni kí n ti rìn. Ọ béèrè ọ̀nà ni. Yóò bá sọ pé a béèrè ọ̀nà ìṣìnà. Wọ́n wá sọ fún ọ pé àárín báyìí, rìn báyìí, ẹsẹ̀ rẹ ọ̀tún gbé sókè báyìí, kó gbé sí òsì síbí, kó lè ráyè lọ lọ́ọ́ fi rí bí rìn. Ẹni tí ń sọ fún ọ pé ọ̀rọ̀ra, ó ti rí danran ni, danran lórí ní fi ń sọ fún ọ pé ọ̀rọ̀ra, pé ilẹ̀ yọ̀. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu, àwọn ará Ọ̀yọ́, ẹjọba ta ìjọba, ẹ jókòó tì í, ẹ bẹ̀rẹ̀ sí ní kí bẹ́ńdẹ́ sí níkùn bí ó ṣe wùwà. Kábíyèsí Ọ̀wọ́adé, kì í ṣogun tẹ́ ẹ lè jà. Ẹ má prepare ogun fẹ́lẹ̀ tí wà nílẹ̀ yìí. Bátù tẹ́ ẹ lè win ní ẹ̀ láyé, mẹ́ẹ̀ má bẹ́ẹ̀ ṣe fẹ́ win ní ẹ̀. Ń tẹ́ ẹ lè ṣe ní kẹ́ jókòó, kẹ́ máa wòran, kẹ́ wá máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè kó gbàkóso, torí mo mọ̀ pé Elédùmarè lè jà fún yín, ṣùgbọ́n yín fúnra ara yẹn lè dá ìjà yẹn jà. Ṣùgbọ́n mi nígbà pé Elédùmarè lè jà fún yín. Tẹ́ ẹ bá wá tọ̀ Elédùmarè lọ láti wá di bẹ́ẹ̀ ṣe ja ìjà yẹn, mo mọ̀ pé wọ́n sọ kùdìẹ̀kudiẹ tó kù sẹ́yìn náà lọ́wọ́ tó fa wàhálà yìí, tó rà wá rí. Yorùbá ní tá a bá rí ará ilé ẹni tí ń jẹ òun, tí ń jẹ kòkòrò kí kòkòrò, tá a bá sọ fún wòrúnwòrún rẹ̀ oníjà jọjọ sùn lóru. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọ̀dádá wọ́n ti dá tiwọn, wọ́n ti bá tiwọn lọ, wọ́n ti dá. Àwọn ọ̀dádá ti dá, wọ́n ti bá tiwọn lọ. Wọ́n ti rí pé kò sí tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹni jókòó sí Amẹ́ríkà tí ń tafà sí Nàìjíríà ní gbogbo kò bá yín síbẹ̀ mọ́lẹ̀ ní. Ọmọ bàbá Lámídì tó kúrò lóyún tí bàbá wọn ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ láìpẹ́ yìí tí ń tẹ̀lé yín, Tó náà wà náà wọ́n mo tó rí fọ́nrán kan níbi tẹ́gbọ́n yẹn ti ń sọ̀rọ̀, yóò ṣe kò ní ṣe bí àbábá rẹ ní bí àbábá wo, bí àbábá wo. Ṣé bàbá bàbá yín máa ń sọ pé ẹyẹ lọ gbé orí lágbájá wá sí ayé òde òní? Ìjọba kan lè pàṣẹ pé kán lọ gbé orí ẹnìkan wá. Bá bàbá yín ti máa wí níjà tẹ ní kò ní ṣe bí bàbá wọn, tẹ̀ sí lọ skul, tẹ̀ kàwé. Ara tó dùn yàn rèé. Irú yín ò gbọdọ̀ jásájú fúnlẹ̀ Yorùbá. Ẹ kàn dá wa padà sípò ẹ̀yìn ni. Ẹ gbọdọ̀ jásájú lẹ̀ Yorùbá o. Bí kábíyèsí ò lè ṣe bí bàbá wọn, bí bó bàbá wọn ti ṣe. Ṣé bàbá títí ń sọyọ lẹ́nu? Ṣé bàbá títí ń là bàbá Lámídì tó ṣẹ̀ṣẹ̀ gbèsè? Ṣé bàbá títí ń yọ iná lẹ́nu nígbà tí ẹni ọwọ́ adé ò lè ṣe bí bàbá yín? Ṣé bá lára bàbá yín lárí tó yọ iná lẹ́nu wáyé tí bàbá títí ń yọ iná lẹ́nu bíi ti Ṣàngó? Ara bí tó yẹ kí èèyàn ti máa apply common sense rèé sí gbogbo nǹkan téèyàn máa ń ṣe ní life. Mo rántí pàtàkì àwọn kéékèèké àṣẹ̀ṣẹ̀ láti ilẹ̀ Haúsá, dáàdi wa kó wa wá láti ilẹ̀ Haúsá lọ́dún náà lọ́hùn-ún. Nígbà táwa kó kúrò, tá a kó délé ní 80s, àwọn èèyàn wa ń wọ́n àmọ́ wá sọ́dọ̀ dáàdi wa. Tá máa wá ṣe kékeré, dáàdi wa bá wa ti gbà fún wọn. Wọ́n wà ní, "Ah, kí ló tó wọ́n ṣe báyìí náà? Ó ṣe bàbá rẹ̀ ó ṣe báyìí." Dáàdi mi ní ọmọ mi ní bàbá rẹ̀ ó ṣe báyìí. Sọ ìyún ló pa máa lè ní yóò ní ẹ̀ kì í ṣe bí tá à ń sọ nìyẹn. Bàbá rẹ̀ ṣe báyìí, tá a bá mú fún bàbá rẹ̀ ní kíní yóò gbà bẹ́ẹ̀ ni. Dáàdi mi ní ẹ̀yìn bàbá rẹ̀ jẹ, ẹ̀yìn á jẹ, kò wá sọ̀rọ̀, ẹ wá fẹ́ mọ èèyàn ọmọ rẹ̀ náà jẹ, ibi ẹlẹ́gbàá kẹ́yà mi jẹ. Ibi tá ara gbogbo wọn ti balẹ̀ nìyẹn. Dáàdi bá dáàdi mi yarí mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ bó tó wá kẹ́kọ̀ọ́ pé so wọ́n yan bàbá yẹn jẹ náà fún wọn sọ pé bàbá yẹn rí báyìí, bàbá yẹn rí báyìí. Bí Yorùbá ti rí nù pé kò ní ṣe bí bàbá rẹ̀. Ṣé gbogbo èèyàn ní ó mọ̀ ṣe bí bàbá rẹ̀? Bóyá bàbá tiẹ̀, bóyá àwọn ayé ló padà fọ́ lójú níbi ìwà sóríṣà tí wọ́n sórí sórí àdéhùn wọn ò ní fi sán ìkànnà wọn fi sán fún ẹni kí ọba Ọ̀wọ́ adé wọn sí bàbá rẹ̀ náà. Ó bẹ̀rẹ̀ sí ṣe bàbá rẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí mélòó nínú yín ló dá sí mọ́ lẹ́nìí? Mo mọ̀ pé tó bá yá ẹ padà lọ́jọ́ kó bí kan ẹ máa mú ẹmu, ẹ máa fi ṣe yẹ̀yẹ́ ni níbi ńgbà tá à ń sọ fóònù náà wáyé tó ń náà tẹ̀lé ara rú ẹ̀ nìyẹn. Torí ẹ̀, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún kálukú wa ńlẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ ni ẹ̀ẹ́dẹ̀ ráwọn èèyàn ṣùgbọ́n yín káàkiri tìbútòrò lẹ̀ Yorùbá. Àwọn èèyàn dìde sí yín láti ran ìjọba yín lọ́wọ́. Ìjọba yín wà nù ìjọba táwọn èèyàn ń dúró dè ńlẹ̀ Yorùbá tó dáwọn èèyàn nítàn mọ́. Ìjọba bàbá Ọ̀wọ́ Adé ni àwọn èèyàn dúró tì í. Wọ́n ń retí kálàfin wọlé kí gbogbo wàhálà ìgbésùnmọ̀mí yìí kó dópin. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní tẹ́ ń bá bọ̀, bórí òkè ilẹ̀ Aláàfin ó sì máa pọ́n lẹ̀ ń bá bọ̀. Ibi tẹ́ ti ṣe mistake nìyẹn. A dẹ̀ sọ nígbà yẹn, àpariwo awúsọ̀tún awúsọ̀sì, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá síbẹ̀ yẹn jọ̀nà lọ́hùn-ún, ìwà tó wá ìwà káwá wẹ́kọ̀mù yín ni kí wọ́n tẹ́wọ́ gbà yín kó rí pé ẹni tá à ń wí dé, àṣẹ tá à ń wí òde, àṣẹ ètí ìdè, àṣẹ tá à ń wí òtí ìdè. Ẹ parí coronation fẹ̀rẹ̀, ẹ ti gba Sokoto lọ lọ́dọ̀ ẹ̀mí àsókótó. Gbogbo bí tẹ́sí bẹ̀rẹ̀ sí disappoint ọmọ Yorùbá ni àwọn èèyàn dẹ̀ pariwo. Ṣùgbọ́n ọkùnrin kan bẹ tó jẹ́ eléṣù lẹ́yìn yín tó jókòó sí Amẹ́ríkà, ìsà ń fọn rere yín ni ọwọ́ adé lágbà o, ọwọ́ adé ní kíní. Ìwọ jókòó sí Amẹ́ríkà ń pa owó sápò. Ọwọ́ adé ń bẹ lọ́yọ̀ọ́ tí ń tukọ̀ Ọ̀yọ́ bọ́ yóò ṣe dáa tó yóò tójú Ọ̀yọ́ tá tẹ́kọ̀ọ́ òkè bí eku tí ẹyẹ òkè bí ẹyẹ tọmọ yìí ó fọ̀n bí ọmọ ìyàn. Ẹ fún nísìnyí, ẹ bẹ̀rẹ̀ sí ní kí bẹ́ńdẹ́ ọ̀rọ̀ sí níkùn. Now ibi tí ẹ fẹ́ kó já sílẹ̀ ló já sí lẹ́nìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wá ń béèrè ìbéèrè pé táwọn wá ní Aláàfin ó máa ṣèjọba lé lórí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìjọba náà l'Aláàfin ó máa ṣèjọba lé lórí. Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí ìjọba l'Aláàfin ó ṣèjọba lé lórí. Ṣé wọn pé ìran kan làwọn yẹn náà, àwọn náà sì lẹ́tọ̀ọ́ sáde. Wọ́n ti nígbà tí gómìnà ti fún aládé lónìí, kí la fẹ́ sí? A sì ti jẹ́ oyè gbogbo yín, gbogbo yín náà dẹ́ nínú constitution Nàìjíríà. Síbẹ̀ ilẹ̀ ń sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ mọ́. À ń sọ fún pé rí bẹ́ẹ̀ ní ò rí bẹ́ẹ̀ mọ́ náà, wọ́n wá fi kò rí bẹ́ẹ̀ mọ́ fi hàn yín, ẹ̀ wá ń pariwo. Wọ́n sọ fún yín lónìí pé ìjọba ló lọ́ba.
Ẹni ìjọba bá fi jọba ní ó sọ ní sọba. Eléyìí tí ọba lọ́wọ́ sí ọba arọ́ ni kò rí nǹkan kan jẹ́. Olóògbé tẹ́ rí lè ti ń ṣẹlẹ̀ yìí. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àkànní ká ṣàyàbá lórí ọ̀rọ̀ ọlọ́ba dé ni kó bá dáa ipá àwọn náà bá wọn dá sí tọ̀rọ̀rọ̀ pọ̀ nínú case ọlọ́ba ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n èmi ọkàn advice àwọn ọmọ Ọ̀yọ́, ẹ má jẹ́ ká láàfin ọmọ sáré lọ náwó sí kóòtù pé à ń lọ Supreme Court, à ń lọ kíníkan, à ń waste owó ni. Ibi tí wọ́n padà sí náà ni pé governor láṣẹ láti fi yàn jọba ní state yẹ. Agbára tán fún gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Ara àwọn táwọn bàbá yín ti sign ní 1914 tá à ń pariwo pé error wà ń bẹ̀. Ara tálàfin ò jà fún gbà tálàfin pariwo pé òun lọ láṣáájú ọba nílẹ̀ Yorùbá nù, òun lẹ rí lónìí ló hàn sẹ́yìn náà lẹ gba ẹ̀san rẹ̀. Tó bá jẹ́ pé gbà tálàfin ti ń dá kelúkelú ni táwọn òyìnbó ń pè sọ́tún pè sósì, ó wá ń jẹ́ ká máa mọ̀ pé òun ní bàbá nígbẹ́jọ́, kó wá máa fi bó ṣe tó àti bó ṣe kàkà tó, kó máa fi fight kíní yẹn, káwọn ọba yòókù náà máa sátẹ̀lé lẹ́yìn pé bó ṣe rí nù, pé ànígbà ọba lórí gbogbo nǹkan. Bóòlù ní ò bá rí, bóòlù ní ò bá rí lónìí. Tí wọ́n gbogbo tán sign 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 lẹ́yìn Yorùbá, ọwọ́ bàbá yìí là ń bá bẹ̀ tí wọ́n sign gbogbo ẹ̀. Àwọn wọ́n sign sign, wọ́n sign débi pé gbogbo àṣẹ tó bá lépa, wọ́n gbé fún àwọn aráàlú, wọ́n gbé fún àwọn ìjọba. Tó bá débi tá a dé lónìí rí o, ẹ̀san rẹ̀ lẹ́ ń gbà lé ní o. Ṣebí mo sáà tí ìmúyàwó yín kó fìyàwó yín ṣe ọba abìkan. Àárín yẹn nìkan lókù tá a máa bẹ lọ́nkọ́ lọ́mọdé òṣèlè sálàfin pé ká má mú ìyàwó wọn, pé wọ́n fìyàwó wọn sọba abìkan ló bá tán.
Dr. Mayegun Anikulapo, the ogbonge man wey stand gidigba, the odogun wey dey cure all problems and attack like fibroid, arthritis, back and waist pain, asthma attack, ulcer, prostate cancer, weak ejaculation. You be 2 minutes man, infertility. You be man wey your manhood no fit stand, diabetes, high and low blood pressure, staphylococcus or gonorrhea infection, stroke or body weakness. Anyone wey dey disturb you or be say na your problem. My people, the only place wey you fit see solution na for Dr. Mayegun Anikulapo. And if you wan reach Dr. Mayegun, na for this number you go call am or WhatsApp: 08023940939, 08023940939. For any attack or problem, na only Dr. Mayegun fit sort am.